Adúpẹ́ fún Ọlọ́run. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wá sí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀, kọ́lọ́n kó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ wa lé ní ọ̀rọ̀ nípa àsìkò tí a wà yìí ni àwọn àsìkò tó lọ́lá tí a wà nínú rẹ̀ yìí, ìbẹ̀rẹ̀ Sùlẹ̀híjà. Àwọn ọjọ́ kan wá ń bọ̀ wá nísìnyí, ìkànnú ẹ̀ ní ọjọ́ tá a ṣe ọdún. Ó bẹ̀rẹ̀ látòrí ọjọ́ Àràfá, ọjọ́ ọdún àti ọjọ́ mẹ́ta tí ó tẹ̀lé. Àwọn àsìkò yìí wọ́n ní àwọn ẹ̀kọ́ kan tá a gbọ́dọ̀ mọ̀, wọ́n sì ní àwọn ìdájọ́ kan tá a gbọ́dọ̀ mọ̀. Ká bẹ̀rẹ̀ látòrí ọjọ́ ọdún, àmì ọjọ́ Àràfá. Ọjọ́ Àràfá yìí, nǹkan márùn kan bẹ tó yẹ ká mú lọ́wọ́ nípa ọjọ́ Àràfá. Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀, òun náà ni pé ká mọ̀ pé Ànábì sallallahu alayhi wa sallam ojú yé wa nú ọ̀rọ̀ rẹ̀. Ó ní Ọlọ́run a máa wá sísán máa yé ní ọjọ́ Àràfá. Bó lọ́lọ́run ó ṣe wá, àmọ́ kò sí nídìí ká béèrè, kò sí nídìí ká máa fi làákà yìí rò, torí pé Ọlọ́run sọ fún wa pé walam yakun lahu kufuwan ahad. Kò sẹ́ni tó dàbí òun Ọlọ́run, òun ò láfiwé. Ìwọ ló máa wò ó pé tó bá kú láyè kan tó bọ́ síbòmí, ta ló wà ló wà níbi ta ló kọ́kọ́ yẹn? Àwa láàmú ọ̀rọ̀ ògbélé yìí à nídìí ẹ̀. Ọlọ́run a máa wá sísán máa yé ní ọjọ́ Àràfá. Ọlọ́run wa pe àwọn màláíkà, ẹ̀pẹ̀ yín màláíkà sí àmàdí tí mo fi pé gbogbo yín. Ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n wà láràfá yìí? Mo ti ṣàforíjì fún wọn. Mo sì tú iná kúrò lọ́rùn wọn. Mo ti ṣe àforíjì fún wọn, mo sì tú iná kúrò ní ọrùn wọn. Kò sí ijọ́ tí inú ìbílísù máa bàjẹ́, ṣàìtán, kò sí ijọ́ tí inú ẹ̀ máa bàjẹ́ tó dàbí ọjọ́ Àràfá. Nígbà tó bá rí ntọ́lọ́wọ́ ọba ṣe fáwọn alálàjì. Iná ló fi jẹ́ pé bí ọjọ́ yìí ṣe tó, àwa tá a lọ fún hajj, àwa náà ká súnmọ́ Ọlọ́run, bí Ọlọ́run lè ṣàánú àwa náà. Àforíjì tí ó mọ pín lọ́hùn kó lè kàn wá náà. Àánú tí ó mọ pín lọ́hùn kó kàn wá náà. Àlùbáríkà ọjọ́ Àràfá yìí kó kàn wá náà. Ọjọ́ tí yẹn máa ń tọrọ àforíjì ni, ọjọ́ tí yẹn máa wà àánú Ọlọ́run ni, kọ́lọ́n kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kejì, Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní khairu du'a du'ahu yawmi Àràfá. Tẹ́ rí àdúrà tó dáa jù, àdúrà ọjọ́ Àràfá ni. Àdúrà máa gbà púpọ̀ lọ́jọ́ Àràfá. Àdúrà tó dáa jù, àdúrà ọjọ́ Àràfá ni. Ní ọ̀lọ́ fi jẹ́ kí gbogbo wa tó bá ti dọjọ́ Àràfá, ẹ jẹ́ á múra ká ṣàdúrà dáadáa, ká ṣàdúrà fúnra wa, ká béèrè ìmọ̀, ìmọ̀ ṣe pàtàkì, ká béèrè ìtọ́sọ́nà, ká béèrè ìdúróṣinṣin lórí ẹ̀sìn, ká má yẹ̀sìn yẹ̀ sọ́hun, ká béèrè nípa ọ̀run, ká béèrè nípa àlìjẹ́nnà, ká tọ́ fọ́lọ́run pé Ọlọ́run má jẹ́ ń wọná, Ọlọ́run má jẹ́ á wọná. Ká ṣàdúrà fáwọn òbí wa, àwọn tó wà ńláyé nínú wọn ni àbáwọn tí wọn ò sí láyé. Ká ṣàdúrà fáwọn ọmọ wa, àwọn ọkọ wa, àwọn ìyàwó wa, àwọn mọ̀lẹ́bí wa, ká ṣàdúrà fún wọn, àwọn ọ̀rẹ́ wa, àwọn aládùúgbò wa, ká má wá gbàgbé ìlú wa nínú àdúrà, kọ́lọ́n kó fi wá lọ́kàn balẹ̀. Àwọn olórí wa, ká ṣàdúrà fún wa. Àdúrà ọjọ́ Àràfá, àdúrà tó dáa púpọ̀ ní, àdúrà tí máa gbà ní, kọ́lọ́n kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kẹta, Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní afdalu ma qultuhu ana wan nabiyyuna qabli. Ṣe rí ọjọ́ èní yìí, àtẹ̀mí àti gbogbo àwọn ànábì Ọlọ́run tán ṣáájú mi, gbólóhùn tó dáa jù tí yẹn máa fi rántí Ọlọ́run nírú ọjọ́ èní, òun náà ni la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. La ilaha illallah, kò sí Ọlọ́run ọba mi tó tọ́ sí ìjọsìn lẹ́yìn Ọlọ́run ọba Allah, wahdahu lónìkà, la sharika lahu, ọba tí ò lórogún, tí ò lọ́bà kan, lahul mulku, olóní gbogbo ìkápá ayé àti tọ̀run, wa lahul hamdu, ó ní ọpẹ́ àti ẹ̀yìn tọ́ sí, wa huwa ala kulli shay'in qadir, ọba gbogbo lè ṣe ní, kò sí tí ò lè ṣe, kò sí tí ò ní kápá lórí ẹ̀, kò sí tí ò ní kọ̀ǹtrol lórí ẹ̀. Ìtumọ̀ gbólóhùn yìí nìyẹn. Gbólóhùn tó dáa jù tí yẹn máa fi ṣe àzíkìrí ní ọjọ́ Àràfá òní gbólóhùn yìí. Ká jẹ́ kó pọ̀, ká ṣe kó pọ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà wá ní pèsè ẹdíjọ́ tí ọjọ́ Àràfá bá ti bẹ̀rẹ̀, àsùbá ọjọ́ Àràfá wọn, àwọn àsíkìrí kan bẹ̀ tó tún yàtọ̀ tíṣe ẹ̀rí síwájú òkòrò rẹ̀ àti máa ṣe. Súnà níbi síwájú òkòrò rẹ̀ àti máa ṣe. Tá a bá ti sálámà láti ọjọ́ Àràfá, tá a kírun àsùbá tán, ká tó máa ṣe àwọn àsìkáàrù lẹ́yìn irun yẹn, a máa wá sọ pé kí ni o? Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah wallahu akbar Allahu akbar walillahil hamd. Àwa wí. Ó jẹ́ mẹ́ta la fẹ́ wí ni, márùn la fẹ́ wí ni, iye tó bá wù wá lè wí. Tá a bá ti sálámà tán nínú ọ̀ranyàn látijọ́ Àràfá tá a bá ti kí fájìrì tán. A máa wá ṣe é bẹ́ẹ̀ fúnjọ́ márùn la fi ṣe léyìí. Ọjọ́ Àràfá, ọjọ́ tí ó tẹ̀lé, àtọjọ́ mẹ́ta tí ó tẹ̀lé ọjọ́ ọdún. Ọjọ́ Àràfá, ọjọ́ ọdún tí ó tẹ̀lé ọjọ́ Àràfá, àtijọ́ mẹ́ta tó tẹ̀lé ní la máa fi ṣe gbólóhùn lẹ́yìn ìrun kọ̀ọ̀kan ìrun ọ̀ranyàn tí ó fi di àlàásàrì ọjọ́ kẹta lẹ́yìn ọdún. Ẹja amúlé yìí náà lọ́wọ́. Ẹlẹ́ẹ̀ka àrùn tá a gbọ́dọ̀ mọ́jọ́ Àràfá, Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní gbogbo ẹni tó bá gba àwẹ̀ lọ́jọ́ Àràfá, oníràn kan lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ rẹ̀ fọ́dún méjì Ọlọ́run ó fi há dànù. Ẹ̀ṣẹ̀ ọdún méjì, àwọn àṣìṣe èèyàn fọ́dún méjì Ọlọ́run fi há dànù. Ẹ jẹ́ ká gbìyànjú gbogbo wa ní ká wà nínú àwọn tí ó gbàwẹ̀ ní ọjọ́ Àràfá, ká rán àwọn ọmọ wa létí, àwọn ará ilé wa létí, ká rán àwọn èèyàn létí kí wọ́n gbàwẹ̀ lọ́jọ́ yìí, kọ́lọ́n kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọjọ́ Àràfá yìí, ẹ jẹ́ á tọrẹ àánú púpọ̀, tó rọ́jò àánú ni. Kọ́lọ́n náà lè wọ àánú sí àwa náà. Ẹ jẹ́ á rántí àwọn ènìyàn. Gbogbo ẹni tó bá yẹ ká dùn nínú ọdún ní ń bọ̀ yìí, ẹran ẹ̀fìn kan ránṣẹ́ sáwọn èèyàn kẹ́ fi dùn wọ́n nínú. Àwọn mọ̀lẹ́bí wa, ẹ jẹ́ á rántí wọn, kí là á ṣe fún wọn jọ Àràfá, ẹ fi dùn wọn nínú ká fi sọdún ayọ̀. Àwọn aládùúgbò rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀, àtàwọn tálíkà, àwọn tó mọ̀ ipò oní tó bá fún wọn ní nǹkan ní wọ́n dùn. Ẹ jẹ́ á dùn wọn nínú, pàápàá jùlọ àwọn mọ̀lẹ́bí wa. Pàápàá jùlọ àwọn mọ̀lẹ́bí wa. Tó bá wá dọjọ́ Àràfá yìí, àwọn kan máa ń ṣe nǹkan kan, wọ́n wàá kóra wọn jọ lẹ́yìn àlàásàrì, wọ́n láwọn ní special dua, special atkar, special kìnnìkan. Ẹ̀dá kẹmẹ́jà ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yìn alásàrì ńlóòótọ́ òun náà ló tóbi jù lọ́jọ́ Àràfá, gẹ́gẹ́ bí àwọn tán wà ní Àràfá lọ́hùn. Ṣùgbọ́n Islam ò ní ká kó ara wa jọ, gbogbo tó bá ṣe ó máa dá ṣe náà ni. Ọjọ́ tí ó wà tẹ̀ lọ́jọ́ Àràfá òní yawmun nahar, ọjọ́ ọ̀gúnran, ọjọ́ ìpa ẹran. Nínú Al-Qur'an al-Karim, Ọlọ́run sọ fún Ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní inna a'tainaka al-kawthar, rí Ànábì, mo ti fún ẹ ní kawthar, orí tó pọ̀ ẹni wọ́n ń pè ní kawthar. Kò sí ẹ̀dá kan tọ́lọ́run kẹ́ bó ṣe kí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam láti ayé ń bí ni àti lọ́run. Sẹ́dá kan wà tó pọ́pùlà tó tó Ànábì ni? Tànà ń ṣàdúrà fún, tànà ń ṣe sàlátù fún tó pọ̀ jù láyé bí ìbáṣà Ànábì sallallahu alayhi wa sallam? Ọ̀là ṣáájú ayé, ọ̀là ṣáájú ọ̀run. Kìí ṣe torí Ọlọ́run torí ẹ̀dá ayé o àtọ̀run o. Torí ẹlòmíì ò ní torí Ànábì Ọlọ́run fi dá ayé, òun la ṣáájú ayé àtọ̀run ni sallallahu alayhi wa sallam. Ọlọ́run ni mo ti fún ẹ lóore tó pọ̀. Káwùsára tó máa ń túmọ̀ sí odò kan lálẹ́ Jánnà tí gbogbo mùsùlùmí ó mu níbẹ̀, Ọlọ́run kó káwá kúnnú wọn. Káwùsára yìí, ẹni tó bá mu omi náà kò tó gbẹ̀ngbẹ̀ má láyé. Omi náà dùn ojú oyin lọ, ó funfun ojú wàrà lọ. Omi tí yóò kọ́kọ́ mu nìyẹn lálẹ́ Jánnà, kọ́lọ́n kó fi wá sínú àwọn tí ó mu. Fasalli li rabbik, Ọlọ́run ní Ànábì kírun fún Ọlọ́run ọba rẹ̀, wá ní kó o pa ẹran. Inna shani'aka huwal abtar, gbogbo ẹni tí bá ń bínú rẹ̀ àtúbọ̀tán rẹ̀ ò ní dáa. Gbogbo ẹni tó bá kórìíra rẹ̀ tí ń bínú rẹ̀, àtúbọ̀tán rẹ̀ ò ní dáa. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní fasalli li rabbika, kírun fún Ọlọ́run ọba rẹ̀, wá ní har kó o pẹran. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ní àyà yìí ń sọ fún wa nípa sọ́lì yìí, kírun yìí, ìrun ìdí nìyẹn. Wá ní har pẹran, ẹran tó pa ẹran aléyá nìyẹn. Iná ló fi jẹ́ pé ní ọjọ́ ọdún Eid, nínú tó dá tó tí máa dùn mọ́ Ọlọ́run ọba jù, kéèyàn kírun Eid yìí ni, kéèyàn sì pa ẹran. Ká kírun Eid, ká sì pa ẹran. Ìrun Eid yìí rákà méjì náà ni. Ìmáàmù sí Allahu Akbar méje ibi rákà alákọ̀ọ́kọ́, yóò sì Allahu Akbar márùn ibi rákà ẹlẹ́ẹ̀kejì. Lẹ́yìn Allahu Akbar tá a ṣe tá a fi bẹ̀rẹ̀ ẹ̀rùn àti tá a fi bọ́ sí ìpele kejì níbi irun. Kìí ṣe pa Nabi sallallahu alayhi wa sallam ìbànújẹ́ níjọ́ ọdún kan tí ọmọ rẹ̀ kú ló fi wá ń ṣe Allahu Akbar tó fi wá pọ̀ tó bá wọn, tó ráwọn kan gbàgbọ́ bẹ́ẹ̀, àṣìṣe ni o. Ọmọ ànábì kankan ò kú níjọ́ ọdún o. Ọmọ ànábì kan ò kú níjọ́ ọdún. Ọlọ́run ló pa wá láṣẹ rẹ̀. Títí Ramadan náà, Ọlọ́run tẹ́ ẹ bá ti lè parí Ramadan tán róṣù Oṣù Shawwal, ẹ bẹ̀rẹ̀ sí ní gbórúkọ òun Ọlọ́run ọba tóbi. Ìgbórúkọ Ọlọ́run ọba tóbi yẹn la bá dé ìdí tá a fi kí irun ìdí ta ìtúnú àwẹ̀. Tọdún ńlá yìí náà, Ọlọ́run ló pa wá láṣẹ rẹ̀ tá bá tún Suratul Hajj àárín bẹ̀ dáadáa. Tọ́lọ́ ní ká máa gbé orúkọ òun tóbi, òun la bá débi hajj yẹn àbí ìdí, irun ìdí, òun náà la tó ń kọ̀ntínú nígbà tá a kírun ọ̀ràn yẹn tán láwọn ọjọ́ ìdí àtàwọn ọjọ́ tí ó tẹ̀lé yẹn. Ìgbọ́lọ̀ ń tóbi tọ́lọ̀ ń pa wá láṣẹ rẹ̀ nínú Al-Qur'an Al-Karim ni. Irun ìdí tá a bá ń bọ̀ wá fún, ó dáa kéèyàn wẹ̀ bá a ti máa ń wẹ̀ jànáàbà yẹn, tá a máa ń wẹ̀ pa ń lọ fún júmọ́, kéèyàn wẹ̀ fún ìdí, kéèyàn fi pẹ̀fúmù sára. Àwọn obìnrin ni ò dáa tán bá ń lọ ta kán lo pẹ̀fúmù. Obìnrin ò sì gbúdọ̀ wọ aṣọ tí ó máa dààmú ọkàn ọkùnrin tí ó bá jáde, kò dáa rárá kóbìnrin wọ aṣọ tí ò dáa. Ó sì dáa kí gbogbo wa wá fún Eid, àfẹn tí ò bá lágbára àti wá lókù. Kódà àwọn obìnrin tí wọn ò nírun, ó dáa káwọn náà wá fún Eid, wọn ò kàn ní kírun ni. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní ẹ jẹ́ kí wọ́n wá láwọn obìnrin tí wọn ò nírun, kán lè wọn lè bá jẹ́nu àlùbáríkà ọjọ́ yìí. Ọjọ́ àlùbáríkà ni. Inú súnà Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ìyín máa ń jẹ, kìí sábà jẹ nǹkan kan kó tó wá kírun ìdí ọdún ńlá ní ìta àti máa pẹran. Ìdí tá àti máa pẹran, Ànábì jẹ nǹkan kó tó wá, torí pé tètè máa ń kí bí àárọ̀ tóòrùn bá ti yọ, bí ìṣẹ́jú 15 tóòrùn bá ti yọ, ìnirun ìdí yìí ti bẹ̀rẹ̀. Tó bá wá dé, nǹkan kọ́ máa ń sábà ń jẹ níbi ẹran rẹ̀ tí ó bá pa. Táwa náà bá lè ṣe bẹ́ẹ̀, ó dáa púpọ̀, pùgbọ́n kì í sọ̀rọ̀ àyàn. Ọjọ́ ìdí yìí wá ní èèyàn máa ń fún wọn tán ni. Aṣọ tó bá dá ìníwá wọ̀. Aṣọ pé ọjọ́ dùn ní lélẹ́yìí. Bẹ́ẹ̀ náà ni kájí gbogbo àwọn ará ilé wa náà, kájí kí wọ́n dunnú. Ìwọ tó ń múra láti ra aṣọ ọdún fáwọn ọmọ rẹ, fúnyàwó rẹ, ǹjẹ́ o rántí àwọn òbí rẹ? Ǹjẹ́ o lọ ra aṣọ ọdún fáwọn òbí rẹ kan yìí? Ẹ̀ wọ́n ní ẹ̀ èyí tó rà fún wọn yẹn, wọ́n á tún mọ rírì rẹ̀. Kì í ṣe pé wọn ò ní, wọ́n lè ní, wọ́n sì lè má ní. Bá a bá ti rántí àwọn ìyàwó wa, àwọn ọmọ wa, tá à ń raṣọ ọdún fún wọn, tá à ń múnú wọn dùn, ẹ jẹ́ á máa rántí àwọn òbí wa. Bẹ́ẹ̀ ni ká rántí àwọn àna wa. Ẹ rántí àwọn àna wa, ká mú nǹkan ọdún lọ fún wa. Ẹ jẹ́ á fi ọjọ́ ọdún, ọjọ́ ìdùnnú ni, kọ́dún náà lè bá a yẹ wá, ká lè bá a sọ̀pọ̀ ọdún láyé. Ẹ jẹ́ á fi ọjọ́ ọdún ká fi tọrẹ fáwọn ènìyàn. Ìrun ìdì lélẹ́yìí. Táwọn yẹn bá kírun ìdì tán, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ibi tó bá gbà wá ìdì, ibòmíì ni màá ń sábà ń gbà lọ sí ilé. Sallallahu alayhi wa sallam. Fasalli li rabbika ni wanhar, wàá pa ẹran. Ẹran tó yẹn máa ń pa yìí nínú tó ń dùn mọ́ Ọlọ́run ọba jù nìyẹn. Torí súnà Nabi Ibrahim nìyẹn sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bá ti sọ sẹ́yìn, gbogbo tó bá jọmọ́ Nabi Ibrahim, Ọlọ́run máa bá bàrà rẹ̀ ni. Àtijọ́ kìíní àná tọ́lọ́n fi odidi ẹran tó fi rọ́pò Ismail fanabi Ibrahim láti bẹ̀rẹ̀ sí ní pa ẹran yìí. Ọjọ́ ọdún yẹn, ọjọ́ ọdún ìgúnran nínú tó dájú tọ́lọ́n fẹ́ kó rí kí wọ́n náà ṣe, òní kó pẹran tọ́lọ́n bá rọ̀ ẹ́ lọ́rọ̀. Tó o bá lágbára, má jẹ gbèsè tí parí ò bá ka, má yáwó, má tọrọ jẹ tí parí ò bá ka. Ṣùgbọ́n tó o bá lágbára rẹ̀, nínú tó dájú kéèyàn ṣe ni. Ọlọ́run wájú yé wa ní Al-Qur'an Karim nínú Suratul Hajj, Ọlọ́run ní ẹran tẹ́ pa yìí, Bahimatul An'am ni kó jẹ́. Èwo náà ń pè ní Bahimatul An'am? Ìran ẹran mẹ́ta ni. Ìran rànkúnmí, màálù àti àwọn ewúrẹ́ àbí àgùntàn. Tó bá jẹ́ pé màálù rànkúnmí la fẹ́ pa, ó ti gbúdọ̀ pé ọdún 5. Tó bá jẹ́ pé màálù ni, ó ti gbúdọ̀ pé ọdún 2. Tó bá jẹ́ pé ewúrẹ́ ni, ó ti gbúdọ̀ pé ọdún 1. Ó lè jákọ, ó lè jábo. Kódà yìí tán ti tẹ̀ lọ́dà, a lè fi paléyà. Tó bá jẹ́ pé àgùntàn ni, àbí àgbò àbágùntàn, ó kéré tán, òní kó jẹ́ oṣù 6. Ewúrẹ́ tó bá jẹ́ pé oṣù 6 ni, a lè fi paléyà. Ewúrẹ́ gbúdọ̀ pọ́dún 1. Àgùntàn, àgbò táwọn bá jẹ́ oṣù 6 lọ sókè, kò sí láì fi ń bẹ̀. Ẹ wá tó rí nínú súnà ṣẹ̀rí àgbà wá láyè, èèyàn 10 ẹlẹ́jọ́ parapọ̀ láti rárá nǹkan mi ẹyọ kan, ẹ wá jọ pín òdìléyà nìyẹn. Ṣùgbọ́n èyí tó dáa jù ní kó má kọjá èèyàn méje. Èèyàn méje ẹ lè parapọ̀ kẹ́ ẹ jọ ra màálù ẹyọ kan kẹ́ ẹ fi ṣe léyà. Ṣùgbọ́n gbogbo àwọn ẹran yòókù, èèyàn kan náà ni ó ṣe kí ni o, ló ń láti pa. Ẹran yìí wá ní jọta bá pa, Tá a bá da dùbúlẹ̀, èyí ni bisimilaha Allahu akbar, ní tá a máa ń wí náà nìyẹn. Ẹ dákun, bàbá wa fẹ́ pa ẹran yìí, ẹ mẹ́jà ṣe kárí mi lórí ẹ o, ẹran tòmí ló dáa jù. Kọ́mọ́ wa bàṣẹ́ rẹ jẹ́ o. Ọlọ́run ló ń wò ní ẹran rẹ fi ṣe nǹkan kan o, ẹ̀jẹ̀ rẹ̀ kò sí tó ń wò fi ṣe o. Ní tó ń fẹ́ wò lára yín, ìbẹ̀rù Ọlọ́run náà ni ló ń fẹ́ wò lára yín o. Tá a bá pa ẹran yìí, ó dáa kí yẹn dáa sí bí ọ̀nà mẹ́ta, ó lè má jẹ́ déédéé o. Ìdá kan ń bẹ fáwọn ará ilé wa, àwa tá a pa ẹran ká jẹ ń bẹ. Ìdá kan nú ẹ̀ ká fi ṣe gífìtì ẹ̀bùn fáwọn ọ̀rẹ́ wa, fáwọn aládùúgbò. Ìdá kan ń bẹ ká fi rántí àwọn tálíkà àti mẹ̀kúnnù. Ní tó dáa jù nìyẹn. Gbogbo àtọ́lọ́run bá ti ń ṣe nǹkan dùnnú fún wa, ẹjẹ́ á máa rántí tálíkà àti mẹ̀kúnnù. Èyí máa jẹ́ kí dùnnú wa kó pẹ́ ni, èyí máa jẹ́ kí àlùbáríkà wọn tá à ń bá ń dunnú sí ni. Ẹjẹ́ á rántí wọn bá àti máa pín ẹran yìí lélẹ̀. Tá a bá fẹ́ pa ẹran níjọ́ náà, ẹ dákun, ẹ má fi àwọn ẹran yìí jà kẹ́ tó pa wọn o. Gbogbo àwọn tí máa fi ẹran kanra wọn, tá máa fi ẹran jà, ìwà àìlẹ́kọ̀ọ́ ni o. Ìwà àìlẹ́kọ̀ọ́ ò ní o. Kódà lómi ò fi ẹran jà àwọn ẹran yìí, yìí ọrùn mi yóò wọ́kùn báyìí, kódà ibẹ̀ náà ni wọ́n dù sí, èmi ò sì kú síbẹ̀. Ẹ dákun, anabi sallallahu alayhi wa sallam ń bẹ́ẹ̀ bí hadith, wọ́n ní naha ani tahrish bayna al-hayawan. Anabi ní ẹ gbọ́dọ̀ fi ẹran, ẹ gbọ́dọ̀ fi wọn kanra wọn o, ẹ gbọ́dọ̀ máa fi ẹran jà o, ìwà àìlẹ́kọ̀ọ́ ni o. Ẹ dákun, ẹ já jìnnà sí i. Ẹran yìí náà tá a bá wá fẹ́ dún wọn, aláṣẹ bisimilahi Allahu akbar. Bí tá a bá ti wá dún wọn, má pọ́n ọ̀bẹ níwájú ẹran tó fẹ́ dú. Ìwà ìkànnì yẹn, pọ́n ọ̀bẹ yẹn kalẹ̀ ní níbo àbí kò pọ́n níbo mi. Bẹ́ẹ̀ náà níta bá fẹ́ dú ẹran tẹ́ran náà bá pọ̀, ẹ má dú kan níwájú mi. Ẹbí ẹran náà ni ẹ bá ẹ má dú wọn níwájú ara wọn, ẹ jẹ́ kí wọ́n jìnnà síra wọn. Lára súnà Nábì lélẹ́yìí sallallahu alayhi wa sallam, lára ń tá a gbúdọ̀ mà ní nípa ẹran tá a pa yìí. Ẹran tá a fẹ́ pa yìí, a lè pa níjọ́ yawmu nahari, ọjọ́ ọdún yìí, àti ọjọ́ mẹ́ta tó tẹ̀lé ọdún, a lè fi pa àwọn ẹran wọ̀nyí. Àfijọ́ kan Ọlọ́run bí Ọlọ́run, kọ́lọ́n kó ṣe ní ọdún ayọ̀ fún gbogbo mùsùlùmí, kọ́lọ́n kó jẹ́ ọdún náà kọjọ́ kójó bá wa láyé, kọ́lọ́n kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó ṣàforíjìn fún wa, Ọlọ́run kó wọlá tí ó bí ọlá rẹ̀, gbogbo ibi tá à ń náwó àdúrà sí, kọ́lọ́n kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tọ́lọ́run ti ṣínà fún, Ọlọ́run má di ọ̀nà náà. Gbogbo àwọn tí wọ́n ń bèè lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́n kó ṣínà fún wọn ọ̀nà àánú, ọ̀nà ayọ̀, ọ̀nà àlùbáríkà, kọ́lọ́n kó dáhùn kó sí ìfẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlá àjọ kan Ọlọ́run, la hawla wala quwwata illa billah.